Lóúnjẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kànnì yìí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Tinubu didn't have to send the Air Force and the military to deal with this particular insurrection, this threat to our own sense of security and equilibrium. No, there are easier ways of doing it. Let me tell you where Tinubu should have looked for forces to quell that insurrection. Right here in Lagos. Right here. Or in Abuja, perhaps. I don't know. But there was no need to call the military or the Air Force. I'll tell you what happened. On one of my home visits, this is about 2 months ago, I was coming out of a hotel and I saw what looked like a film set. And I said, "Oh, they're shooting a film." That was on the grounds of this hotel. And a young man detached himself from the actors, came over and greeted me, very polite, very nice young man. And I said, "Are you shooting somebody?" I said, "I'm just joking. Are you shooting a film?" He said, "No." And I looked around. There was nearly a whole battalion occupying the grounds of that hotel in Ikoyi, right here. So I got back in my car and I asked the driver who that young man was. And he told me. And I saw this SWAT team, a mixture. They were at least heavily armed, at least some 15 or so heavily armed to the teeth security personnel. Looked sufficient to take over a small country, neighboring city like Benin. And I think the next time the president should just call and say, "Seyi, go and quell the rebellion over there." I was so astonished that I started looking for the National Security Advisor. I said, "Track him down for me." I think they got him somewhere in Paris, but I was with the president. He was at a meeting. And I said, "I've just seen something I can't believe it. I don't understand." And I described the scene to him. I said, "Do you mean that the child of the head of state goes around with an army for his protection or whatever?" I couldn't believe it. Later on, I did some investigative journalism and I inquired, and I found that apparently this is how this young man goes around with his battalion, these heavy armed soldiers. Of course, the road was cleared before his car went out. I stayed until he was leaving. So next time there's an insurrection, I think the president should just call that young man and say, "Go and put down those stupid people there. You have enough troops under your command, so don't bother me with all the security issues any longer." Let's not overdo things. This is not the first country that has a head of state. It's not the first country whose head of state has families. And I think children should know their place. They are not potentates. They're not heads of state. And the security architecture of a nation like this suffers some Injury and alienation when we see such a heavy devotion of security to one young individual. You'll excuse me, but I'm in and out most of the time. And this place is named after me. It's my center. So if I go off the immediate subject of our award, I hope you'll excuse me for taking possession of my own center.
Ọlọ́run, ẹ mà jẹ́ ọba tó tóbi o, ẹ tóbi lọ́ba o. Ọlọ́run, ẹ tóbi lọ́ba o. Sometimes ago, ẹ wo àwa ọmọ káàárọ̀ oòjíire, ẹ dákun, ẹ jẹ́ ká tají, ẹ jẹ́ ká sọnù ká má bàa sọnù. Bíi oṣù mélòó kan sẹ́yìn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní condemn bàbá wa Wọlé Ṣóyínká yìí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní condemn wọn. Àwọn kan tiẹ̀ pé wọ́n ní ajá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Èmi ò tiẹ̀ lè sọ tèmi torí èmi sì kiri ta lèmi tí wọn ò lè sọ anything tó bá wù wọ́n sí mi. Ṣùgbọ́n irú bàbá yẹn, bàbá tí gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ń bá wa pọ́nlé, bàbá tí gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ń bá wa gbéga, bàbá tó bínú pòun ò ní òkè. Amẹ́ríkà ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín máa ń sáré lọ because ó secure, ibẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ owó tẹ́ ẹ jí kó pamọ́, ibẹ̀ ló wà. Ṣùgbọ́n òun tiẹ̀ yarí pẹ̀lú Amẹ́ríkà, ó lóun ò tiẹ̀ lọ mọ́. Ṣùgbọ́n ó yà mí lẹ́nu pé kò kì í fi àwa ọmọ Yorùbá lẹ́nu láti búrú wọn. Gbogbo ìgbà yẹn, bí ẹni pé aṣíwájú ń gbé billions fún wọn ni lójú ọmọ Yorùbá. Tó bá wá jẹ́ pé ẹni tí aṣíwájú ti gbé bílíọ̀nù fún rí ni, sẹ́nu wọn máa gba irú tí wọ́n sọ yìí? Ṣé téèyàn bá jẹ dòdò, sẹ́nu ẹ̀ máa ń gbòdodo? Then téèyàn bá wá ní ẹ̀mí ìṣerere tó yàn lẹ́mìí àti ṣe dáadáa fún àwọn ọmọ ìyá ẹ̀, àwọn ọmọ bàbá ẹ̀, tí àwọn èèyàn dẹ̀ ń takò ní gbogbo ìgbà, tó bá yá, ẹ kò ní sọ̀rọ̀ mọ́. Irú tí bàbá yìí padà sọ, tó bá ro ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn ọmọ Yorùbá ti sọ sẹ́yìn fún ni, ó ṣeé ṣe kó má sọ irú nǹkan tó sọ yìí. Ó ṣeé ṣe kó má sọ irú nǹkan tó sọ yìí. So mi ní parọ́ fún yín, ó dẹ́rù bà mí gan, ẹ̀rù bà mí gan pé èmi ti sọ fún wa wípé àní téèyàn bá ṣe dáadáa, ẹ jẹ́ kí ipò ṣe dáadáa. Tó bá ṣe aburú náà, ẹ má jẹ́ ká hesitate láti sọ. Ìdí táwọn èèyàn kan fi nígbàgbọ́ pé bóyá èmi náà ní nǹkan kan tí mò ń gbà lọ́wọ́ ìjọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nìyẹn. Chairman local government lásán, ó nira láti pé. Chairman ẹyọ kan ni mo ń bẹ Ọlọ́run fún. Ìgbà tí mò ń ṣe politics, mo ti repeat ẹ̀ tẹ́ mẹ́ta bẹ́ẹ̀ mẹ́rin o. Ìgbà tí mò ń ṣe politics dáadáa lójú méjèèjì, APC ni mo belong sí, card carry member APC ni mo belong sí. So tí n bá máa fi ẹnu pọ́nyàn lé sìn, àwọn ọmọ ẹgbẹ́ yẹn lájọ lájọṣepọ̀ tó yẹ kí n máa pọ́nlé. Ṣùgbọ́n máa kan wà ní Ìbàdàn North East, chairman local government mi tí fẹ́ rírú ẹ̀ rí. Tí mò ń gbọ́ nípa ẹ̀ náà, tá a bá lọ sí council, ẹ̀rù Ọlọ́run máa ń bà mí. This is a man tó jẹ́ pé tẹ́ ẹ bá pè é, even kí wọ́n wà ní exco meeting pẹ̀lú governor, ó máa yọ gbé: "Bàbá, ẹ dákun, ẹ má bínú, mo wà ní exco meeting ní, tí bá ti súré pàdé exco meeting, máa pè yín." Wàláhì, yóò dẹ́ pé Tí ò bá pè, ó gbàgbé ni, torí kì í ṣe kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́wàá arú ẹ̀ tó jẹ́ pé a fẹ́ complain, a fẹ́ sọ nǹkan tá a rí ní jurisdiction yẹn fún, tá a dẹ̀ fẹ́ kó ṣiṣẹ́ lórí ẹ̀, tá a dẹ̀ pé, tá a dẹ̀ sọ fún, tó dẹ̀ jẹ́ pé jọ́ kejì ni ó bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Èèyàn bí wọn kọ̀ọ̀kan náà wà nù olóṣèlú o. That is why tí mo fi hàn sọ wípé a nídìí láti condemn àwọn olóṣèlú yìí ní tẹ̀tàtì. A nídìí ẹ̀. Ẹni tó bá ṣàìdá, ẹ jẹ́ ká bú, ká pè láláìdá. Tó bá tún wá padà sí dáadáa, ẹ jẹ́ ká tún yìn ín. So òun náà ó tú sí ọ̀kan nínú méjèèjì, àìdá ká máa bú òun tàbí ká máa yìn òun. Abájọ àṣé ìdí pàtàkì tí àwọn olóṣèlú wa, látòrí president gangan, tí kò kí ń ṣe é sábà jẹ wọ́n lógún tá a bá ń sọ̀rọ̀ nípa ààbò ìlú tó jẹ́ primary responsibility wọn, ààbò ìlú àti ẹ̀mí tó jẹ́ primary responsibility wọn, àṣé nítorí pé àwọn ti ní enough tó ń sọ ọmọ wọn, tó ń sọ mọ̀lẹ́bí wọn káàkiri, ó ní kì í ṣe jọ wọn lójú tí a bá ń sọ. Ìgbà tán bá pààyàn rẹpẹtẹ tán látò pè yín, lẹ́sẹ̀ máa tó ṣe pé sọ́jà, ẹsẹ̀ máa pe army, ẹsẹ̀ máa pọ̀ ọlọ́pàá pé kánmọ́kán lọ bẹ̀. Why not that protection kan tó rí wọn pa? Ṣé àwọn tí wọ́n ti pa yẹn, tẹ́ bá padà kọ́ ọlọ́pàá àti sọ́jà débẹ̀ láti protect àwọn yòókù, ṣé àwọn tán ti pa yẹn ó jí sáyé ni? Then àwọn tó ń pa yẹn, bàbá, ẹ dákun, kí lẹ̀ ń ṣe fún wọn torí Ọlọ́run? Kí lẹ̀ ń ṣe fún àwọn ìran wọn? Because breadwinner ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti pa yẹn. Ọmọ tí wọ́n bá pàyà, tí wọ́n pa bàbá, tó ku ọmọ láyé, àti mọ̀ pé kò ní nǹkan kan mọ́. Ọ̀pọ̀lọpọ̀ irú wọn mọ́ wọn yóò padà pa. Ọ̀pọ̀lọpọ̀ tó bá lẹ́mìí burúkú yóò padà para ẹ̀ ní pé kí lòun dúró sí ilé ayé nígbà tí ò bá sẹ́ni tí ó kìtà fún mọ́. Oúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán, oúnjẹ alẹ́, ó máa ní lára láti rí. So kí lèèyàn wá dúró sí ilé ayé téèyàn bá róúnjẹ jẹ, tí ebi bá pa àwọn tó ń tọrọ owó gan, wọ́n ń róúnjẹ jẹ. Ṣùgbọ́n gbogbo àwọn tó ń pa mọ̀lẹ́bí wọn yìí, àwọn tó jẹ́ pé breadwinner wọn ni wọ́n pa, kí ni wọ́n ṣe fẹ́ live? Ẹ̀yin lànà, ẹ̀yin lè ní bí ẹkún apọkọjẹ. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tẹ́ bá ṣe dáadáa, èmi wà ní àwọn tí ó sọ. Tẹ́ bá ṣàbúrú, mo wà náà tí ó sọ. Mo ní trapa ìní kọ́bọ̀ tí àní olóṣèlú tó bá ń fún mi lówó sẹ̀, tó jẹ́ pé mo ní nǹkan tí mò ń gbà lọ́wọ́ rẹ̀, tí ò bá lè jáde kó wá sọ pé Sokoti irọ́ ló ń pa, àwa ń fún ọ lówó, àwọn alálẹ̀ yìí wọ́n bá ń deal pẹ̀lú ẹ̀. Tí ò bá lè jáde wá sọ, kò sẹ́ni tí mò ń gbowó lọ́wọ́ ẹ̀ o. Mi ì gbowó lọ́wọ́ ẹnì kankan o. Ẹ mọ̀, èmi gangan fúnra mi ń ṣe láyé ara mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo yín lẹ mọ̀ bí mo ṣe máa ń lọ prison yard, gbogbo yín lẹ mọ̀ bí mo ṣe máa ń lọ hospital láti lọ ran àwọn èèyàn tí ò ní rárá rárá lọ́wọ́. Mo pinnu ńgbà yẹn wípé ìdá iye báyìí nínú owó táwọn èèyàn bá bùn mi, èmi náà máa fi ṣe humanitarian job ni. Gbogbo èèyàn ló dẹ̀ mọ̀ pé mò ń ṣe bẹ́ẹ̀. Àwọn tó bá ti wà pẹ̀lú mi ti pẹ́, wọ́n mọ̀ pé mo ti ṣe sẹ́yìn. Ṣùgbọ́n kì í ṣe pé àwọn èèyàn kì í ṣe fún mi náà o. Ṣùgbọ́n bí ọwọ́ eku bá ṣe mọ náà ni ó ṣe fi nojú. Nínú tí mo bá ní náà, òun ni màá ná. Àwọn tó ń kúkú fún mi yẹn, kì í ṣe pé dandan nìkan fún mi. Wọn mọ̀ yálà ìyá mi rí, wọn mọ̀ bàbá mi rí, kí wọ́n tó decide pé ah, eléyìí dàbí ẹni pé ó ń gbé ọ̀rọ̀ ìran wa lọ́wọ́, ó ń gbé lérí. Wọ́n dẹ̀ mọ̀ pé bí ìgbà tí ẹran tàbí àwọn eku, kí n sọ pé eku, táwọn eku kàn déédéé bára wọn lẹ́gbẹ̀ẹ́ ológbò, bẹ́ẹ̀ ni èmi àti àwọn ìjọba tá à ń try láti correct tá à bá ṣe tó dáa. Àwọn tó ń ṣe dáadáa wà nù yín. Bàbá, nígbà tẹ́ ẹ kó bí odidi battalion tí wọ́n ń tẹ̀lé ṣe yìí nìkan, Àwọn mélòó ni ó máa tẹ̀lé Sister Ṣadé o? Àwọn ọmọ yín míì náà tí a tún mọ̀ tàbí tá a mọ̀ tá a fẹ́ dárúkọ, àwọn mélòó ni ó máa tẹ̀lé wọn? Ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ̀lẹ́bí yín náà sà tá a mọ̀, èyí tá a mọ̀, èèyàn mélòó, àwọn security mélòó ni ó máa tẹ̀lé wọn? Àti l'Ékòó àti lọ́ṣùn, àwọn ìdílé yín l'Ékòó àti lọ́ṣùn, security mélòó ni ó máa ṣọ́ àwọn? Abájọ tí wọ́n sọ wípé security wa ń bì ratio 1 to 1,000 ní àbí 1,000 plus ní ọlọ́pàá ẹyọ kan ń sọ. Nígbà tá a bá ti fi bíi 500 sọ ẹyọ ẹnìkan nítorí pé ó jẹ́ mọ̀lẹ́bí àwọn olóṣèlú. Gbogbo ń tà ń ṣe yìí náà, Ọlọ́run ń rí i. Báwa ò bá lágbára, tá a ní agbára ju ká sọ jáde bá a ṣe sọ jáde yìí lọ. Ah, Ọlọ́run tó lágbára ń kọ́. Ọlọ́run kì í gbẹ̀bí fáláre. Èmi ò bá yín jà wípé ẹ ṣe wà lórí ipò báyìí. Mi ò bá yín jà lórí pé ẹ̀ ń campaign pé ẹ fún 2027. Ìdí tí mi ò fi bá yín jà ni wípé ọwọ́ wa ò kúkú tí ì tẹ ń tà ń wá. Bá a láàṣẹ ẹ fọ́ọ̀sì ara yín sí wa lórí náà ni. So ìgbà tá a dé tí kúrò Nàìjíríà, òfin orílẹ̀-èdè báyìí lórí wa. Òfin orílẹ̀-èdè ló mú Kánú wọbi tó wọ̀ yẹn. Bó tilẹ̀ jẹ́ pé bàbá wa ẹlẹ́yinjú àánú, wọ́n tó síjú àánú wò. Tó bá jẹ́ pé ẹjọ́ kú tí ẹjọ́ rẹ̀ jẹ mọ́ ni wọ́n dá fún, tó bá ti súré pa Kánú before a week, kí làwọn èèyàn máa sọ lónìí? Gbogbo àwọn tó ń sọ kàtàkàtà yẹn, kí ni wọ́n máa sọ lónìí? Ẹnu tí wá ń kùn yín gan-an, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹnu tí ń kùn yín gan-an. Téèyàn bá dẹ̀ ru epo tí ò ru omi, tí wọ́n bá ń ṣe pẹ̀lẹ́, kóun náà rọra o. Bàbá, ilẹ̀ Yorùbá kì í yọni nígbà òjò. Ìgbà ẹ̀rùn tílẹ̀ ti gbẹ pátápátá yẹn, tí ò sí ní tó yẹ kó yọ̀yàn, ìgbà yẹn ni máa ń yọ̀yàn ṣubú o. Ìgbà yẹn ní yọ̀yàn ṣubú. Ìfẹ́ kẹ́ ẹ ní orúkọ burúkú fún àwọn ọmọ àti mọ̀lẹ́bí yín. Àwọn ìran bàbá wa Awólọ́wọ̀, wọn ò ń ṣe saint, ṣùgbọ́n wọ́n ṣe dáadáa débi pójú Yorùbá tó pé wọ́n ṣe dáadáa. Orúkọ wọn náà ní ọ̀pọ̀lọpọ̀ yín ń lò sí tẹ́ fi ń wọlé sí ipò òṣèlú. Táwọn ò bá ṣe dáadáa, kí ni wọ́n sì rorúkọ yín lò? Kí lẹ́ẹ̀ sì rorúkọ wọn lò? Bí bàtà bá dẹ̀ ro kanlákanlá láàrójú bàbá, bàtà ó ya ni o. Ẹ important ju gbogbo àwa ọmọ Yorùbá lọ o. Opportunity lẹ́yìn ni o. Wàláì, ẹ important jèmi gan tí mò ń sọ̀rọ̀ lọ, torí ẹ̀mí ẹyọ kan lẹ́ní, ẹyọ kan ni mo ní. Ẹ̀mí ẹyọ kan lẹ́ní, ẹ̀mí ẹyọ kan ni mo ní. Ẹ níyàwó, mo níyàwó. Ẹ bímọ, mo bímọ. Òyìnbó lẹ tún lè sọ tí mi ò ní lè sọ bẹ́ẹ̀ yìí ṣe sọ bọ́. Èmi náà bó jẹ́ kí n yí sí pidgin, máa sọ, àwọn èèyàn wọn understand mi. So kí lẹ ṣe jù mí lọ? Bẹ́ẹ̀ ṣe ju every other person náà lọ nìyẹn. Ṣùgbọ́n àgbà fọlọ́run wípé Ọlọ́run ti gbé yín sípò àgbà, àdẹ̀ ń pè yín ní bàbá wa àkọ́kọ́ ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ bá wá jẹ́ bàbá wa àkọ́kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, tí kì í bá ṣe ẹ̀yin ní bàbá wa àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, fake bàbá ni yín. Fake bàbá ò ní yín. Torí ìgbà tẹ́ ẹ kọ́kọ́ mara yín ní ọmọ Yorùbá, lẹ́sẹ̀sẹ̀ mara yín mùsùlùmí, lẹ́sẹ̀ mara yín mùsùlùmí. Now, ẹnu ń kùn yín o. Ẹgbọ́n tí Trump ṣẹ̀ṣẹ̀ sọ tán. Ẹ dákun torí Ọlọ́run, ẹgbọ́n tí Trump ṣẹ̀ṣẹ̀ sọ tán. Ẹ̀yin yìí náà ni lórí oríṣiríṣiríṣiríṣiríṣiríṣi táwọn èèyàn ń sọ, tó jẹ́ wípé Ìgbàgbọ́ tèmi ni wípé ẹ̀yin lẹ sì wà ńbẹ̀ lénìí. Tọmọ Fúlàní bá padà síbẹ̀ lọ́la, opportunity àti lè máa ṣe ń tà ń ṣe ilé má ṣe mọ́. Kì í ṣe pé mi ò tí ń ṣe àwọn tí mò ń ṣe látàyè Buhari, ṣùgbọ́n ó níbi tí mo lè ṣe mọ́ láyé ìgbà yẹn, ó níbi tí mo lè ṣe mọ́. Wọ́n lè má gbé mi kán pa mí. Ìgbà tí irú Bọ́lá Ìgè kú tá àmẹ́ńtọ́ pàdé ni, kí la rí ṣe sí? Abacha sọ wípé èèyàn tí wọ́n bá assassin ní orílẹ̀-èdè kan, tí wọ́n dẹ̀ rí àwọn assassin yẹn mú láàrin ọ̀sẹ̀ kan, oṣù kan, olólọ́wọ́ ìjọba nù. Òun wà lórí ìjọba ńgbà tó sọ ọ́. Ó túmọ̀ sí pé ó mọ ohun tó ń ṣe, ó mọ ohun tó ń sọ. Ó lọ lọ́wọ́ ìjọba nù ni. Gbogbo atrocity tó ń ṣẹlẹ̀ yìí, ẹsikísà, ṣé kálẹ̀ lọ́wọ́ ẹ̀, kálẹ̀ lọ́wọ́ náà ni, àbí ká ló wù yín nígbà tí ò ti kan ìran tí yín? Ṣé ká ní nǹkan yẹn wù yín ni, kálẹ̀ kí a ẹ̀ bọ́dà nítorí nǹkan yẹn kan àwọn mọ̀lẹ́bí tiyín ni? Ṣé mọ̀lẹ́bí tiyín nìkan ni ọmọ Yorùbá ní tẹ́ gbọ́dọ̀ protect? Bàbá, Ọlọ́run ló mọ iye security tó ń tẹ̀lé àwọn mọ̀lẹ́bí tiyín nìkan. Awítàwí ń jọ sí gbogbo wa ń kan sára sí yín nígbà tẹ́ sọ wípé àwọn ọlọ́pàá wọn gbọ́dọ̀ máa kó àwọn ọlọ́pàá rí ìgbà sí ń kó wọn rìn mọ́, àṣẹ ń parọ́ tán àjẹ́. Ṣé ẹ ti withdraw tẹ̀yìn Ṣèyí náà? Ṣèyí Tinubu, ṣe ti withdraw tẹ̀yìn? Ṣe ti withdraw tẹ̀yìn àbúrò mi Ṣadé, Sister Ṣadé, ṣe ti withdraw ẹ̀? Kí ló fà á tá a fi lè pẹ̀lú wọn ló kọ pàtó mọ́ tí mo fi ń pe Sister Ṣadé? Toró jẹ́ ọmọ first lady, toró jẹ́ àwọn ọmọ first, àwọn ọmọ, ó jẹ́ ọmọ first man lórílẹ̀‐èdè, ó jẹ́ ọmọ first man lórílẹ̀‐èdè, number one orílẹ̀‐èdè, ọmọ rẹ̀ ní àwọn àpọ́nlé kọ̀ọ̀kan tá à ń fún wọn yẹn, tá a lè fún wọn ṣe yìí. Àwa náà ti lọ́mọ tó dàgbà bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ní dẹ̀ gbé kálukú sípò. Ẹ mọ bí táwọn ọmọ tiwa náà máa dé lọ́la, nítorí páwa náà mọ bí táwọn ọmọ wa máa dé lọ́la la fi gbọ́dọ̀ tún òní ṣe. Tá a bá tún òní ṣe, orí wa náà ló máa wà. Bàbá, ẹ jẹ́ a ṣọ́ra. Wọ́n ní gbogbo ẹni tó bá wà lórí ipò, ẹ ṣọ́ra. Ibo lẹ mọ̀ tọmọ tí yín tọrọ ìrànlọ́wọ́ dé ńjọ́ tẹ́ ẹ bá kú òun pò? Ọmọ tí yín tẹ́ ẹ bí, ibo lẹ mọ̀ tí wọ́n tọrọ ìrànlọ́wọ́ dé ńjọ́ tẹ́ ẹ bá kú òun nípò? Ìgbà yẹn wọ́n wá bí léèrè, bàbá, ìgbà tí bàbá tiẹ̀ wà ńbẹ̀, èèyàn mélòó ló ràn lọ́wọ́? Gbogbo ohun tí Ọbásanjọ́ ṣe, ẹ mọ̀ pé bàbá Ọbásanjọ́ la máa ń pè wọ́n, torí rédèrèdè tí wọ́n ṣe láàfin lè pe àfi bàbá sẹ́yìn orúkọ wọn mọ́. Gbogbo àìdáa tí wọ́n ṣe, ajá bàbá Ọbásanjọ́, igun bàbá Ọbásanjọ́ ọ̀pá lórí, ọwọ́ àwọn wòran àpá tí ń bẹ ń di ọ̀bọ. Ajá wọn ń ṣe ìpín nímú, ó ní kí ni ìkún, kí ni omi ń wá lójú egbére. Bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀gbin bàbá Ọbásanjọ́ fi ọdún 4 rin ìjágbó kan, ó wá ń sọ pálàǹgbá ò lè rìn. Ṣé bálàǹgbá ò bá lè rìn, ṣé bíi tìgbín ni? Ẹ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan díẹ̀ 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 tó jẹ́ dáadáa dáadáa dáa. In fact, bẹ́ẹ̀ tí ẹ ṣe ń break monopoly yẹn díẹ̀ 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 díẹ̀, nítorí ká gbóríyìn fún yín sí ni. Ṣùgbọ́n ṣé n tẹ́ fi sẹ́fà wa náà nìyẹn? Kọjá pé àwọn mọ̀lẹ́bí tí nìkan lẹ́ẹ̀ máa protect, àwọn mọ̀lẹ́bí mi ò jọ yín lójúmọ́, àwọn mọ̀lẹ́bí mi ò ní mí ní sí yín mọ́. Tí Ṣèyí bá kó dídí battalion kan tó ń kó wọn rìn, bàbá, àwọn Ṣadé and co, family nídìílé ìyá, family nídìílé bàbá, àwọn family nídìílé ìyá, àwọn family nídìílé bàbá lọ́sùn, lẹ́kọ̀ọ́. Bàbá, ẹ dákun, how many battalion ni wọ́n á ń sọ wọn báyìí o?
Tọ́lá wa ọ̀rẹ́ nìkan tó ń sọ wa àfọlọ́hún o. Tá bá ti wá pa wọ́n tán bì kan, ká lè pẹ́ ń ṣiṣẹ́ ẹsẹ̀ ìgbà yẹn lẹ́sẹ̀ pé sójà, ìgbà yẹn lẹ́sẹ̀ pọlọ́pàá kí wọ́n lọ ṣiṣẹ́ ń bẹ̀. Èyí tó dùn mí jù ni pé ẹ jẹ́ ẹ fún wa l'opportunity kí kálukú náà ra ìbọn láti lè protect ara wa. Àkókò sọ pé a fẹ́ fìbọn jalè bọ́, láti lè fi ìbọn protect ara wa, nítorí pé òfin orílẹ̀-èdè sọ pé téèyàn bá gbébọn dání tó ń bọ̀ láti wá pa mí, tèmi bá tètè súré gbé ìbọn tèmi tí mo fi pa, òfin orílẹ̀-èdè sọ pé self defence ni. Kí ló dé tẹ́ ẹ̀ fẹ́ ká ní self defence? Ìgbà wo lẹ fẹ́ introduce tí jẹ́ self defence? Tí táwa náà bá ní ìbọn lọ́wọ́ nírú àwọn ìlú tí wọ́n ń wá ń kọ́ǹkà yẹn, bàbá, ẹ dákun torí tọlọ́hun, tí táwa náà bá ní ìbọn lọ́wọ́, ṣé wọ́n máa wọlé yours truly bá ṣe ń wọlé yẹn? Gbogbo ìbọn tó yẹ kí ẹ̀tọ́ wá fi secure wa, mọ̀lẹ́bí yín nìkan lè fi ń secure. Bàbá, ẹnu ń kùn yín o, ẹnu ń kùn yín o. Èmi gangan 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 tí mo jẹ́ onítíátà, tí mò ń wí, ẹ lè béèrè lọ́wọ́ ẹni onítíátà tó bá mọ̀ mí dáadáa, ẹ béèrè tí mo fẹ́ sọ yìí pé ṣé irọ́ ni àbóòtọ́ ni. Mo jẹ́ kíyàwó mi mọ̀ wípé gbogbo ọkùnrin tí ń bẹ nídìí iṣẹ́ tíátà pátápátá, gbogbo ọkùnrin tí ń bẹ nídìí iṣẹ́ tíátà pátápátá, bàbá ọkọ ẹ̀ ni wọ́n. Ó túmọ̀ sí pé even ọmọ kékeré ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tíátà ní 10 years ago, bàbá ọkọ, ipò bàbá ọkọ ló gbọ́dọ̀ fi wọ́n sí. Wọ́n ń ṣe ní tó gbọ́dọ̀ rí fún. Ẹ béèrè lọ́wọ́ ẹnikẹ́ni tí n bá l'opportunity àti sọ̀rọ̀ láwọn láwùjọ àwọn ẹgbẹ́ mi, mo máa ń sọ láìmọye ìgbà, mo ti sọ láìmọye ìgbà sẹ́yìn. So tèmi bá wá lè believe pé kì í kúkú ṣe pé òye ló gbé mi débi tí mo wà, orúkọ lọ́lọ́run fún mi, lẹ́yìn èèyàn lẹ support mi tí mo ní. So tí n bá tó wá ń fi orúkọ yẹn protect n tó yẹ kí n protect, tí n tẹ́lòmí ò lè ronú pé òun ó protect. Mo ní gbogbo obìnrin tó bá wà nínú tíátà, mo ní ìyá ọkọ ẹni wọn, lẹ́yìn tó bá wà directly sí bóyá àbúrò ọkọ ẹ̀ gangan tí ó pọ́n ẹ lé pé, ah no, ìyálé wa, ìyàwó bàbá wa ni. So tèmi bá lè ronú in that form, bàbá, kí ló dé tí ẹ̀yin ò lè rò wípé ẹ need láti protect ọmọ Yorùbá yòókù? Mo sọ ń sìn pé ẹnu ń kùn yín. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ń sìn sí First Lady. Mi ò bá wọn sọ̀rọ̀ nípa ẹ̀, kì í ṣe pé mi ì mọ ohun tí mo lè sọ, torí pé mo rí i pé gbogbo nǹkan tó bá ti di yánmọyànmọ jù, mi ò fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Èyí tí n bá wá rí i pé eléyìí tí n bá sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n á bọ́n lè ní bọ́yọ̀ ti gbowó ní àwọn kọ̀ọ̀kan tí mo máa ń sọ̀rọ̀ lórí ẹ̀ nìyẹn. Ṣé First Lady, ah, mo mà fẹ́ràn yín gan o. Ẹ ṣe dáadáa tó, ẹ ṣe dáadáa. Ṣé bí ẹnìkan ni ìyàwó Buhari? Bí ìyàwó Buhari bá lè jáde kó tako ọkọ rẹ̀, ẹ mọye ìgbà tí ìyàwó Buhari bínú kúrò ní Nàìjíríà nítorí àwọn tán ti húkú ọkọ ẹ̀ tó bí tí ń lọ gbé ẹ kí ló ń porúkọ ẹ, Dubai. Ẹ ti gbàgbé wọn. Ó sọ̀rọ̀ jáde, ó sọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sọ́kọ ẹ̀ tí tó mọ̀ pé inú kò jẹ́ kí inú ọmọ orílẹ̀-èdè yìí dùn. Ó sọ jáde náà. Kí ló tẹ̀yìn ò lè sọ tiyín? Kí ló tẹ̀yìn ò lè sí ní àwùjọ mẹ̀kúnnù? Mi ò sọ pé against ọkọ yín, ṣùgbọ́n in favour ọkọ yín, nítorí pé àwọn èèyàn máa tán bá tiẹ̀ fẹ́ bú yín, wọn ò ní kó gbogbo mọ̀lẹ́bí yẹn pọ̀, wọn ò ní rí gbogbo mọ̀lẹ́bí yẹn bí aláìdáa. Wọ́n á rí pé àyàwó tiẹ̀ ń try. Ẹ wo bí gbogbo ayé ṣe ń praise ìyàwó Buhari ń gbà yẹn, láyé ìgbà tí àwọn kan ń control ìjọba yẹn, tó yẹ pé Buhari ò tiẹ̀ ní gbọ́n nǹkan mìíràn tí ń lọ nígboro. Bẹ́ẹ̀ bá ń sunkún tẹ̀ ń yọ omi lójú báyìí, kò rí ìyàwó ẹ̀ dẹ̀ ń sọ̀rọ̀.
Lóòótọ́, a gbọ́ pamọ́ pé wọ́n padà pa lẹ́nu mọ́ pé kò dáa, ṣùgbọ́n ó ti sọ ètò sọ yẹn náà, kò ṣeé kó jọ, ó sì wà lórí íńtánẹ́ẹ̀tì dèní. Ẹ wá wo nǹkan, wọ́n pè yín sóde, ẹ̀yin gan kan kọ́ ni wọ́n pè ẹ wá represent ọkọ yín ni. Àbí ta ló tún súnmọ́ ọkọ ju ìyàwó ẹ̀ lọ? Ìyàwó number one, lẹ́yìn yẹn lọ́mọ, torí ìyàwó la kọ́kọ́ mọ̀ ká tó mọ ọmọ. Àwọn èèyàn máa ń gbé fúnra wọn, kò right, torí bí ìyàwó ẹ̀ bá ti fún ọ ní nǹkan jẹ, tó bá ti kú, ò ní bímọ. Òun ló tọ́jú ẹ lẹ́yìn pé ìyá tó bí ọ, òun ló tún tọ́jú ẹ jù. Time tó dẹ̀ lò pẹ̀lú òun, ó ju time tó fi gbé pẹ̀lú àwọn òbí ẹ lọ. Tọ́jú òun ní òun, àwọn àti wọ́n nìkan náà lẹ́jọ́ máa. That is why tó fi jẹ́ pé wọ́n sọ ní sọ pé ọkọ àti ìyàwó ọ̀kan ni wọ́n, ẹyọ kan ni wọ́n, wọ́n pè méjì. Ẹ wá lọ represent ọkọ yín nìyẹn, odidi gómìnà tí wọ́n dìbò fún. Bó tilẹ̀ jẹ́ pé èébú àlọ́ ń ta àbọ̀ ń ta náà, àwọn náà ìjó ni wọ́n jó. Gbogbo aburú tí ń ṣẹlẹ̀ ní state yẹn láti ọ̀dọ̀ Emir Ìwó, wọn ò rí nǹkan kan ṣe sí. Èyí ẹnibẹ̀ lẹ́nu Mufti Ìwó náà, wọn ò rí nǹkan kan ṣe sí, nítorí ẹ fẹ́ padà sórí ipò ẹlẹ́kejì náà. Ṣùgbọ́n madam, wọn á dìbò yan ẹ̀yin, appointment lásán lẹ́yìn ni. Gbogbo Ọ̀ṣun ló dìbò yan gómìnà yẹn, gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun ló dìbò yan gómìnà yẹn. Ìbáàjò ń jójú bẹ́ẹ̀ lọ, ìbáàjẹ́ anything. Ok, ó ń bàtà máa jókòó máa jó, yóò tán kan ìtàn. Ẹ̀yin ordinary appointed person, ẹ wá ń give command fún ẹni tí gbogbo state yàn, ó tún wá wà ní state ẹ̀kọ́ wá káyé má Àbújá, tá a máa ní ibi tí ọkọ yín ti ń so lórí olúùlú ni. Ààyè ṣé dáa tó mi ò bú yín rí, wàláì, ṣùgbọ́n lè tẹ̀ ṣe, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn èèyàn bá feel pé ọkọ yín fi sí ẹsẹ̀ gbé, ẹ̀yin lè correct ẹ, torí wọn ẹnìkan náà la máa ń wò mẹ́nìkan lára. Wàláì, téèyàn bá parọ́ lóko, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe dáadáa láwọn area kan fún àwa ọmọ Yorùbá. Wọ́n tó bá take me up fún yẹn, ò lè take me up. Gbogbo òpó tí ìran wa ò dé rí ní orílẹ̀-èdè lásìwájú Bọ́lá Ahmed kó àwọn ọ̀ràn tiẹ̀ sí. Ṣé bí àwọn nǹkan yẹn làwọn ń ṣe ń gbà yẹn tá a fi ń bínú pé wọ́n kó gbogbo juicy position, wọ́n kó sọ́dọ̀ tiwọn? Ṣé bí ńlá ń bínú lé lórí, ibi ńlá fi ń sọ pé Nàìjíríà ò ṣe ọ̀kan, ibi ńlá fi sọ pé àwọn kan ní Nàìjíríà jà àwọn kan lọ? Ṣùgbọ́n nísìnyí, reverse is the case. Gbogbo àwọn ipò yẹn táwa ń bínú lé lórí, gbogbo ẹ̀ ní wọ́n ti kólé àwa náà lọ́wọ́ sí i. Ọwọ́ á kù sọ́wọ́ àwọn tá a kó sí ipò yẹn. Dáadáa wo làwọn ti ṣe fi ṣe fún ìran ọmọ Yorùbá? Wàláì, àwọn mínísítà kan wà tí mo close mọ́, tí mo close mọ́ gan tẹ́lẹ̀. Wàláì, mi ò rí wọn pè lẹ́ẹ̀kan báyìí rí. Mi ò ti pè wọ́n mọ́ tipẹ́ o. Báwo mo ti pè wọ́n bí ẹ̀mí ló kàn ń gbà yẹn tí mo fẹ́ complain fún wọn náà tí wọn ò ti gbá aago. Kì í ṣe pé aago ring, wọn gbé ní o. Ẹ̀ pé Truecaller ó ti sọ orúkọ mi. Àwọn adẹ̀ ti kúrò ní kíláàsì kan náà. Àwọn ti higher institution làwọn wà nígbà táwọn wà ní pé kindergarten. So nǹkan tí mò ń try láti sọ ni wípé, why tó jẹ́ family yín nìkan? Why tó jẹ́ family yín nìkan? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí òfin koro ojú sí làwọn mọ̀lẹ́bí tí yín ń ṣe. Why? Kí ni an appointed person ṣe máa máa lọ control an elected person, an elected governor ní ìpínlẹ̀ wọn, ní ìpínlẹ̀ tó jẹ́ gómìnà lé lórí, ní ìpínlẹ̀ táwọn èèyàn ti yàn?
Kì í sóun nìkan ló contest gbà yẹn, àwọn tó contest pọ̀. Àwọn aráàlú yẹn dẹ̀ sọ pé ní táwọn fẹ́ nìyẹn. Kí ló tẹ̀yìn ò ní bá wọn fẹ́? Ah, ok, káwá tiẹ̀ wá sọ pé nítorí pé nǹkan jú pé ẹ̀yin fẹ́ tètè padà, tọ́ra mọ̀ pé àwọn náà wọ́n ń fi àṣejù bọ̀ nǹkan lọ́pọ̀lọpọ̀ gbà. Káwá ní ẹ wá rìn nìkan lọ sọ̀rọ̀ sí wọn létí pé kán dàkún, kán consider àtàwa tá à ń padà sábùjá, ká má fà kínní ìgùn. Ẹnìyẹn náà ya wèrè náà, á consider ń tẹ́ ẹ sọ náà. Tàwa sì ń padà sábùjá lé nìyẹn, dákun, ẹ jẹ́ ká ṣe kínní kíákíákíá. Kó rán ẹnìkan lọ kó lọ sọ fún un. Bọ̀ ẹ̀yin náà fẹ́ fi ipò tẹ́ ẹ wà, ẹ fẹ́ fi hàn. Ẹ wo ohun tó padà dà mọ́ yín lọ́wọ́. Gbogbo àwọn tí ò yọnu sí, àwọn tí ò ń bú yín, àwọn tí ò tiẹ̀ mọ̀ pé first lady yẹn exist, ẹ gbọ́ gbogbo ohun tí wọ́n ti sọ sí yín sẹ́yìn. Wọ́n ní mo fi máa ń pariwo fọkọ yín pé tó bá kọjú sí wọn kí wọ́n ta, tó bá kọ ẹ̀yìn sí wọn kí wọ́n jà lọ́fà, tó bá káwọn nìkan kí wọ́n tẹ́rù ara wọn pa. Ọgbọ́n tẹ́ ẹ fi kọ́lé tó ró gẹ́gẹ́gẹ́ kò tó ìtẹ́ fi sunrun bẹ̀ lásán falala. Béèyàn bá ṣe dáadáa, á lọ ṣe dáadáa. Béèyàn bá ṣe dáadáa, á ní kò ṣe dáadáa. Bàbá àdìbò fún Sadé, olórí ọlọ́jà ni wọ́n yàn lórí ọlọ́jà ni, influence náà ló sì fi wà bẹ́ẹ̀, torí pé èèyàn ló pa wọn ni wọ́n háì jù ní gbogbo ọlọ́jà ta ní gbogbo orílẹ̀-èdè yìí. Èrò pọ̀ ní ìní nìyẹn. Gbogbo àwọn ọmọ tẹ bí, ọ̀pọ̀lọpọ̀ wọn misbehave. Àwọn ibi tá a ti ń rí wọn, n tá à ń rí pẹ̀lú wọn, ó ń padà pọ̀ ju n tá à ń rí pẹ̀lú àwọn elected officer lọ. Báwọn elected officer yẹn, báwọn àwọn tí wọn ò náà ní tó gbé wọn débẹ̀, wọ́n bá tiẹ̀ wà ń bẹ̀, ara àwọn kọ̀ọ̀kan náà tí ó nà tó náà ní tí wọ́n tó gbé wọn débẹ̀ yẹn. So a situation tí a bá ti ń treat àwọn first son, first daughter, first lady ju àwọn tá a dìbò fún wọlé lọ, ah, hey, ìparun wà ń bẹ lọ́jọ́ iwájú o. Ìparun wà ń bẹ lọ́jọ́ iwájú, a gbọ́dọ̀ ṣọ́ra. Ẹ̀yin èèyàn, mo kàn fẹ́ kí n bá wọn dá sọ̀rọ̀ yìí torí ọ̀rọ̀ yìí ti ń gùn jù. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu àti àwọn olóṣèlú tí ẹ gbé sí ipò, ẹ ṣe dáadáa o, ẹ ṣe dáadáa o. Ẹ oòrùn tó kù lókè ìtasọ ọgbẹ o. Tẹ́ ẹ bá ṣe dáadáa fún wa láàrin ọdún kan tó kù yìí, á gbàgbé bí ọdún 3, roughly 2, 3 years ago, tá a ti ń jìyà wa, á gbàgbé ẹ o. Dáadáa dáadáa ọjọ́ kan ó lè mú yàn gbàgbé gbogbo wàhálà ọdún 10. Tọ́lọ́ máa gbé ipò síyàn, tọ́lọ́ máa gbéyàn sípò ipò ìdẹ̀rùn láàrin ọjọ́ kan ṣoṣo, yóò gbàgbé gbogbo ìyà tó ti ń jẹ. So gbogbo ohun tó yẹ tẹ́ ẹ bá ti mọ̀ pé kò tọ́ sí wa, kò tọ́ sáwọn ọmọ yín o. Ní tí ò bá tọ́ sí àwa yìí, kò tọ́ sáwọn ọmọ yín o. Irú èmi nìkan kọ́ ni mò ń sọ o, gbogbo àwa tá a jẹ́ mẹ̀kúnnù ni mò ń sọ o. Tí ò bá ti sọ sí mẹ̀kúnnù, kò tọ́ sọ́mọ yín o. A dìbò fọ́mọ yín kankan o. Generally báyìí, mo fẹ́ suggest ẹ̀yin Federal House of Assembly pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn State House of Assembly, ẹ dákun torí Ọlọ́run, gbogbo tí jẹ́ first lady, first son, first daughter nǹkan kan yìí, ẹ bá wa wá òfin ṣe lórí ẹ̀. Ẹ jẹ́ kí wọ́n mọ ibi tí agbára wọn dé. Àwọn first, ok, ẹ wo first lady Ondo State, bàbá wa gómìnà tó tí wọ́n kú yẹn, ẹ wo tí first lady wọ́n fi ojú the entire state, the entire Ondo State tí wọ́n dìbò fún ọkọ wọn. Ẹ wo tí woman yẹn, ẹ wo gbogbo tó ń padà sọ sí àwọn èèyàn yẹn. Tí màá pọ̀ ọkọ òun ti kú, kò kú ní ìdìbò yín mọ́. Ṣé gbogbo tó wá ṣe yẹn, gbogbo ọ̀rọ̀ ìbànújẹ́ tó sọ sí ìran tiwa yẹn, ó sì máa wà lórí íńtánẹ́ẹ̀tì náà ní forever. So bí ẹ̀yin member House of Assembly, ẹ bá wa ṣe òfin láti Regularize position àwọn èèyàn yẹn. Ẹ jẹ́ kí wọ́n mọ ntágbára wọn ká, ẹ jẹ́ kí wọ́n mọ ntágbára wọn ò ká. Ní sense ti ọmọlúàbí, ó yẹ káwọn gan lè mọ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ọ̀pọ̀ nínú ẹni tá a máa gbé gun ẹṣin tí ò ní sọ̀pàkọ́ lùké, wàhálà kò pọ̀. So ẹ̀yin èèyàn, ìmọ̀ràn mi nìyẹn. Ẹ̀yin house àti federal àti state, ẹ dákun torí Ọlọ́run, ẹ regularize position àwọn first lady, first son, first daughter. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ní gbogbo orílẹ̀-èdè, ojú òní tí ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ yìí ò ní jù báyìí lọ. Mo kí gbogbo yín pé ojú ọ̀fẹ́ rà.